Bá sì níbẹ̀rẹ̀, ó di dandan náà kó lópin. Ṣùgbọ́n bó náà la ṣe wá ṣe sí lásìkò tó kàn wá, torí wípé ohun tá a bá bẹ̀rẹ̀ ẹ, ó di dandan náà tó bá wá dòpin láàárín méjì ohun tá a bá ṣe, ẹ mọ́ gbàgbé wípé àkọsílẹ̀ máa ń wà dáadáa. Bínibíni a sì mọ béèrè lọ́wọ́ ẹni wípé ibo gan la bá dé. Ẹ wọ ẹ jẹ́ mo fẹ́ léyìí kí n mọ fi kí gbogbo mùtúmọ̀ káàbọ̀ sí apá bí Aliamoye TV and Radio lórí ètò yìí, ètò wa Ẹgbẹ́yẹ̀wò, níbi tá a ti mọ́ ń láǹfààní àti ṣàgbéyẹ̀wò àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ wa. Moses Okunlọ́lá lórúkọ tèmi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àwa méjì náà la máa ń tukọ̀ ètò yìí. Rẹ̀mílẹ́kún, bó ni?
Bẹ́ẹ̀ ni, àṣé 20 ọdún padà bọ̀ wá dìtàn, bó pẹ́ bóyá bí gbogbo nǹkan bá ti lọ, bó bá dijọ́ kan wá ní lágbájá ló wà ń bẹ̀ lánàá, ìyẹn ni wípé òní náà ó máa padà wá di àná, tí ọ̀la gan ó máa padà dòní, á tún wá padà di àná. Torí ẹ̀, gbogbo nǹkan tá a bá ń ṣe ilé ayé, ẹ jẹ́ a máa fiyè sí i, ká dẹ̀ máa ṣe bó ti tọ́ àti bó ti yẹ. Nítorí kí ni wọ́n fẹ́ sọ lẹ́yìn tìrẹ, kí ló fẹ́ sọ lẹ́yìn tèmi? Àríṣe láríkà, àríkà ní bàbá ìrègùn. Gbogbo ohun tá a bá ṣe lásìkò yìí, ìtàn ló máa padà jẹ́ tó bá di lọ́la. Ẹ wò ó, jẹ́ kémi náà máa fi eléyìí kí n máa fi kí yín káàbọ̀ sórí ètò Ẹgbẹ́yẹ̀wò ní ìkànnì yìí, ìkànnì Àlìyámọ̀yé TV and Radio rèé o, níbi tó jẹ́ wípé a ti máa ń yànnàná gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ wa, a ti máa ń gbé yẹ̀wò, pàápàá àwọn nǹkan tó kàn wá, tó kàn mí, tó kàn gbogbo wa pátá la máa ń gbé yẹ̀wò lórí ètò yìí. Ẹ dẹ̀ mọ̀ pé tá a bá ti gbé e bẹ́ẹ̀ yẹn, wọ́n ní ọwọ́ kan àjòjì ọwọ́ kan kò gbẹ́rù dórí, ló fi jẹ́ wípé àwa òpómúléró mẹ́ta la jọ máa ń gbé pọ̀. Yàtọ̀ sí wípé ẹ rí àwa tá a jẹ́ olólùfẹ́ yín tó yẹ pé gbogbo ìgbà lẹ máa ń rí wa wò, a máa ní àǹfààní láti gbé àlejò, àwọn náà máa ń fa wa, wọ́n máa ń bá wa fi ọwọ́ kún ẹrù eléyìí tá a gbé yìí láti lè gbé ka ibi tó dáa. Ẹ kúrọ̀lẹ́ lẹ́ẹ̀kan sí, Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi.
Ẹ káàbọ̀ padà, ìkànnì Àlìámọ̀yé TV and Radio náà la ṣe wà lórí ètò yín, ètò wa Ẹgbẹ́yẹ̀wò. Ibo gan náà la fẹ́ yà sí lórí ètò lónìí? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rálejò wa tó ti jókòó tì wá gbágbágbá, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé ohun tó ní ṣe pẹ̀lú àtòlú náà la fẹ́ gbéyẹ̀wò. Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́, ìjà kọ́ ṣe àfihàn àlejò wa. Àlejò wa, ẹ dákun, ẹ bá wa kí àwọn aráàlú, kẹ́ sì dárúkọ yín kíkún.
Abíọ́dún Ọládìméjì Láṣílẹ̀ lórúkọ tèmi. Fún láti má gbára wa lásìkò, ọmọ Nàìjíríà rere ni mí.
Ìyẹn kò tán.
Ọmọ Nàìjíríà tòótọ́, ọmọ Nàìjíríà rere lèmi náà.
Ọmọ Nàìjíríà rere lèmi náà. Gbogbo wa pátápátá nìkan ní ọmọ Nàìjíríà rere náà ló wá. Ṣùgbọ́n adébíṣẹ́ má ṣe, àwọn Yorùbá bọ̀ wọ́n ní àgbà ọ̀lẹ ni. Kí lóhun tá a fẹ́ gbéyàwó lórí ètò lónìí? Tá a bá ní àká ní méní méjì mẹ́ta, ó kún bí ọjọ́ 4 àti wákàtí díẹ̀ kí ìjọba tó wà lóde yìí kò fi tẹnu bepo. Èyí ni ìjọba ààrẹ Muhammadu Buhari. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní ọdún 2015 May 29 gẹ́gẹ́ náà ni àwọn fa ọ̀pá àṣẹ orílẹ̀-èdè Nàìjíríà lé ajagun fẹ̀yìntì nígbà kan, àbí nígbà tí wọ́n ṣì wà nínú iṣẹ́ ológun. Muhammadu Buhari ni wọ́n fa àkóso orílẹ̀-èdè Nàìjíríà lé wọn lọ́wọ́ láti lè tukọ̀ ẹ̀ fún odindi ọdún 4. Nígbà tó tún di ọdún 2019, wọ́n tún fi hàn wípé àwọn fẹ́ tún díje láti lọ fún ẹlẹ́ẹ̀sáà kejì, tí Ọlọ́run ọba mi sì gbà á níyọ̀ǹda fún wọn. Ní tó túmọ̀ sí wípé ọdún 8 gbáko ni ààrẹ Muhammadu Buhari ni wọ́n lò lórí àlééfà. Ọdún 8 ọ̀hún tá a sì ń sọ yìí, gẹ́gẹ́ bá a ṣe sọ pé kò sí ohun tó níbẹ̀rẹ̀ tí kò lópin, ó kù bí ọjọ́ 3 àti wákàtí díẹ̀ kó fi pé. Kí lóhun tá a wá fẹ́ gbéyẹ̀wò lórí ètò lónìí ni wípé wọ́n ní àríṣe láríkà, àríkà ńkọ́ bàbá ìrègùn náà ni. A wá fẹ́ wo gbogbo ìrìnkèrindò ọdún 8 bó ló ṣe rí sí.
Ṣé ibi tá a wà tẹ́lẹ̀ náà la ṣì wà, àbí àwọn àyípadà ọ̀tun ó tún ti dé bá? Ẹ sì mọ́ gbàgbé ohun tí ààrẹ Muhammadu Buhari tí wọ́n fi ṣe ìgbéléwọ̀n nígbà tí wọ́n fẹ́ tó ń díje dupò ni wípé ìyàtọ̀ yóò dé bá wa, tí olóyìnbó ń pè ní change, wípé àwọn ò change gbogbo nǹkan lórílẹ̀‐èdè yìí dáadáa. Ó wá dàbí wípé ẹ̀ ká wá wò ó, change ọ̀hún, irú atẹ́gùn wo ló gbà fẹ́ sí wa lórílẹ̀‐èdè Nàìjíríà? Àwọn nǹkan tá a máa láǹfààní àti gbéyẹ̀wò lórí ètò yìí ní Àbírẹ̀mílẹ́kún.
Bẹ́ẹ̀ ni, nítorí pé ṣe rí ẹni tí ó jókòó tó ń ṣe nǹkan kò ì mọ̀ nǹkan tóun gbé dání, àwọn tó wà ń ta ni wọ́n lè ròyìn bí nǹkan ọ̀hún ṣe rí. Bó tiẹ̀ jẹ́ pé oríṣiríṣi awuyewuye náà ló ṣì ń lọ, tó fi mọ́ wípé àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ kó tó tiẹ̀ di wípé aláṣẹ Muhammadu Buhari wọ́n kúrò nípò. Lára àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn ti sọ, òun náà ni ẹni tí a rí gẹ́gẹ́ bí ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn, Joe Ajaero. Ó ní ẹ wò ó, ní tòun lójú ìwòye òun, aláṣẹ Muhammadu Buhari fún ọdún 8 tó lò, wọn ò ṣe nǹkan kan rárá lẹ́ka ohun amáyédẹrùn, lẹ́ka ètò ẹ̀kọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pé òun ò tiẹ̀ lè rí tọ́ka sí. Àti àwọn míì náà wọ́n ti sọ̀rọ̀ wípé ẹ wò ó, ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari yìí kò sàn wá. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé aláṣẹ gbìyànjú, ká má parọ́, yiniyini kí ẹni lè ṣe míì ni. Ó dáa, tó bá wá rí bẹ́ẹ̀, lára àwọn nǹkan tí a tún wò pé ká gbéyẹ̀wò náà ni wípé gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ ẹ nímọ̀ láàárín àwùjọ, tẹ́ ẹ mọ̀ dáadáa, inú wa dùn wípé ìbẹ̀rẹ̀ ìṣèjọba yìí ó ṣojú yín. Mo rántí ń gbà yẹn lọ́hùn-ún tẹ́ pé gbogbo àlà ń pariwo ṣé bàbá, ṣé Buhari, ṣé bàbá Moses Ìyàbọ̀ rántí tí gbogbo wa ń pariwo.
Wọ́n kí ọwọ́ ṣàpá kákáká fẹ́ pawọ́dà.
A pa gbogbo ohùn wa papọ̀, a fi mọ̀ ṣọ̀kan, a fi ìbò wa, a fi yan aláṣẹ Muhammadu Buhari sípò. Wọ́n lọ sáà àkọ́kọ́, a tún yàn wọ́n sípò lẹ́lẹ́kejì tó jẹ́ pé èkejì yẹn máa tó parí báyìí. Títí di àsìkò tá à ń sọ yìí, aláṣẹ sì ń ṣiṣẹ́. Lára àwọn iṣẹ́ tó ṣe, wọ́n ti ń béèrè wípé kí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà kí wọ́n ṣe kíni, kí wọ́n buwọ́ lu àwọn owó kan. Àwọn náà ti buwọ́ lu àwọn nǹkan kan, wọ́n ti ń ṣiṣẹ́ títí di àkókò yìí. Ṣé ká wá ní iṣẹ́ tó ń ṣe kò nítumọ̀? Àbí ká sọ wípé lórí ọ̀rọ̀ ìṣèjọba ìṣàkóso tí aláṣẹ Muhammadu Buhari darí ẹ̀, tá a bá ní ká bójú wò láti ọdún 8 sẹ́yìn, oríire lágbà ní fórílẹ̀-èdè Nàìjíríà, àti wípé ẹgbẹ́ òṣèlú wọn náà ló tún ń bọ̀ nípò? Kí lójú wò yín? Ó bẹ̀rẹ̀ lójú yín. Òun náà tún
Ẹ tiẹ̀ jẹ́ ká bẹ̀rẹ̀ ìbéèrè yẹn wípé kí lẹ tiẹ̀ lè sọ nípa ìṣèjọba ọdún 8.
ìṣèjọba aláṣẹ Muhammadu Ọdún 8, ó bẹ̀rẹ̀ lójú yín.
Màá bẹ̀rẹ̀ báyìí. Nígbà tí ìjọba yẹn ń bọ̀, ajagunfẹ̀yìntì àtijọ́ tá a ṣe bí ló wọlé.
Tá a ṣe bí.
Màá tuntun sọ. Muhammadu Buhari tí a mọ̀, tí irú àwa kan tá a gbọ́njú mọ̀ ní ọdún 1983, 84, 85, ẹni yẹn la rò pé à ń dìbò fún ní ìgbà tí wọ́n dé yẹn. Ẹni yẹn ní súrà kan nígbà yẹn, ó ní bó ṣe rí, ó ní bó ṣe ń ṣe nǹkan, ó dẹ̀ ní nǹkan tó ti ṣe rí lójú wa tá a wá rò wípé ẹni yẹn ni nígbà tó nà sí wa padà. Mo fẹ́ sọ kí ó má dàbí wípé ó máa rú wa lójú ni o. Ìgbà tẹ́ni yẹn wá dé, ìkíní, ẹni yẹn ò ní agbára bí bó ṣe lágbára ńgbà yẹn. Ìrònú tó nígbà yẹn, òun wá kọ́ ní ìrònú tó nígbà tó wọlé. Lẹ́yìn yẹn, bí nǹkan ṣe rí nígbà tá a rò wípé ẹni tá a mọ̀ ńgbà yẹn kọ́ ni ọ̀rọ̀ òṣèlú ìgbà yẹn, ìpátìkúùkù nígbà yẹn láyé àwọn ológun nígbà tá a mọ̀ tó yẹ pé yẹn la rò mọ́ bí ó tún ṣe tún wọlé yìí. Mo fẹ́ ká yọ̀rọ̀ náà nítorí tá a bá yanjú nǹkan yẹn pẹ̀lú nǹkan tá a kì í yanjú, tá a ṣe rí wípé ṣó ṣe dáadáa, ṣé kò ṣe dáadáa, àbó kò lè ṣe ju gbogbo nǹkan tó ṣe yìí lọ. Ní ti wòye tèmi lẹ́yìn ìgbà tí mo kẹ́ lè mọ̀ pé mo ti mọ̀ ọ́ Ti pẹ́ àmúdẹ̀mọ́ nǹkan tí mò ń ṣe tó yẹ pé mo wá fẹ́ sọ nǹkan tí mo fẹ́ sọ nísìnyí pé tá a bá wá wo gbogbo ẹ̀ papọ̀ pẹ̀lú àwọn nǹkan bíi márùn-ún tó sọ fún wa pé òun á lè ṣe pẹ̀lú ẹgbẹ́ wọn, wọ́n ṣe nǹkan kan tó nǹkan tá a máa rí pé, ṣùgbọ́n kò sẹ́ni tán fi sídìí nǹkan kan tí ò ní rí nǹkan kan ṣe.
Tipẹ́.
So kì í ṣe pé wọn ò ṣe nǹkan kan, ṣùgbọ́n màá tún yan ìyẹn náà, màá tún fẹ́ yanjú ẹ̀ díẹ̀. N tí màá tún fẹ́ yanjú, ká tó sọ pé èèyàn ò ṣe nǹkan kan lórí gbèdéke wo, lórí àwọn ìṣúná àbí lórí Òṣùwọ̀n wo la fẹ́ fi wọ́n ẹni ẹ̀ka tó ní pé kò ṣe dáadáa tó?
òṣùwọ̀n wo?
Ìgbà tẹ́ni yìí ń bọ̀, ó sọ àwọn nǹkan kan tóun á lè ṣe. Ìgbà tó ń tọrọ ìbò, ó ní àwọn nǹkan tó ń sọ fún wa. Àwọn nǹkan yẹn ní àti ìdàgbà tó gẹ́gẹ́ bí ìlú láti máa dìyàn múlé lórí. Màá tún sọ síwájú. Nígbà tí mo fẹ́ gbapò, kò sí ẹni tó wá sílé ẹ̀ láti wá bá ẹ wípé wá ṣe kínní. Ìwọ ló ń káàkiri láti máa sọ pé mo lè ṣe ẹ jọ. Ìyẹn ni wọ́n máa ń gbàgbé tán bá dépò pé àwọn tọrọ lọ́wọ́ wa ni ká tó sọ pé òun rèé bọ́ síbẹ̀. Wọ́n máa wá débẹ̀ tán yẹn lọ́dọ̀ tiwa bí wọ́n á wá di ọ̀gá. A wà ní lè mú wọn pẹ̀lú nǹkan tán sọ fún wa, a ní lè mú wọn pẹ̀lú ẹ̀bẹ̀ tán bẹ̀ wá, a ní lè mú wọn pẹ̀lú ìlérí tí wọ́n ṣe pé màá ṣe báyìí, màá ṣe báyìí. Ìkọ́nù ẹ̀ ní pé ẹni ọrọ̀ ajé wa tí kò dáa, ẹni ẹ máa gbé sókè. Tẹ́ ẹ bá sọ pé ẹ gbé ọrọ̀ ajé wa lénìí sókè, àwọn ọ̀dọ́ wọn ò ní máa ṣaṣẹ́wó, àwọn ọ̀dọ́ wọn ò ní ṣàì má níṣẹ́ lọ́wọ́, àwọn aráàlú àní ṣàì má máa róúnjẹ jẹ. Wípé à ń jápa, à ń jálulẹ̀, à ń já lọ ìlú òyìnbó kò ní í ṣẹlẹ̀ tó yìí. Mi mọ̀ bóyá ó ń yé wa bí mo ń sọ yìí. So ó yẹ pé tá a bá wá wò ó lọ, a wá rò pé báwo ni ẹ ṣe jẹ́ kí ètò ìṣúná wa lọ òkè ńgbà yẹn. Ẹ sọ fún wa wípé ọ̀rọ̀ ààbò, a mọ̀ pé kò dáa kí Jonathan tó lọ, ẹlẹ́ máa bá wa ṣe kí ni, ẹ máa bá wa mójútó. Àwọn ní nǹkan táwọn ń fojú rò, tó ń fojú wò bíi wípé àwọn ṣe nǹkan kan, ṣùgbọ́n àwọn ò rí kíní yẹn nítorí pé wọ́n sì ń jíyàn gbé, wọ́n ń pààyàn.
Kò fẹ́ẹ̀ sí yàtọ̀.
Kò fẹ́ sí yàtọ̀, ṣùgbọ́n àwọn ní nǹkan tí wọ́n mọ̀ sọ pé èèyàn ò lè wà ká ní kò ṣe nǹkan kan. Wọ́n ṣe ìdí tí a ṣe gbà lọ́rọ̀ ààbò pé wọ́n ṣe nǹkan kan, máa sọ àṣírí ẹ̀ fún yín. Àwọn gangan tó bá wà nínú ìjọba, wọn kì í sọ òótọ́ ọ̀rọ̀ bí ààbò ṣe rí. Irọ́ àti àwọn nǹkan kan máa ń wà lábẹ́ nǹkan wọn ní sọ síta rárá. Ṣe rí ìgbà tí Boko Haram wà ń bẹ̀, wọn ò jẹ́wọ́ ni. Àwọn ìjọba ìbílẹ̀ tó wà lọ́wọ́ wọn ó ju 10 lọ, ṣùgbọ́n wọn ò lè jẹ́wọ́ kó má làá bá a dàbí wípé kò síjọba. Tó yẹ pé àwọn yẹn gbé àsíá wọn síbẹ̀ báyìí, àwọn náà ń gbowó, àwọn náà ń gbọ́ bọ́, wọn ò sọ síta. Àwọn tó bá dẹ̀ mọ̀, tó bá sọ, gbogbo àwọn ará ẹgbẹ́ báwo ló ṣe mọ̀, àwọn náà tún sọ pé àwọn ẹni yẹn wọ́n kàn nífẹ̀ẹ́ ìlú ni. So nítorí pé àwọn wá tì wọ́n díẹ̀, bóyá ó kù bíi mẹ́ta sí mẹ́rin lọ́wọ́ àwọn yẹn, so àwọn lè sọ pé àwọn ṣe nǹkan kan pọ̀, wọn ò ní lè ka wípé nínú 10 àwọn ti gba mẹ́rin padà. Ìyẹn kínní. Nítorí pé wọn ò lè jẹ́wọ́ pé bí ọ̀rọ̀ ààbò yẹn bó ṣe rí rèé o, wọ́n ní ààbò kì í ṣe nǹkan tá a máa ń sọ síta. Débi pé tá a bá fẹ́ béèrè owó tó fẹ́ ná sí, wọ́n ní owó ààbò wọn ń sọ, iṣẹ́ tá a fẹ́ ṣe lórí ààbò wọn ń sọ. Ṣùgbọ́n oríṣiríṣi àrékérekè, oríṣiríṣi owó kúmọkùmọ, oríṣiríṣi olè, oríṣiríṣi nǹkan ló kún abẹ́ tí wọ́n ń sá sí ń bẹ̀. Ibi la wà ńgbà tí mi sọ pé inú kulu yín bí o, Nàìjíríà yìí la wà.
Nínú ìlú yìí.
Nínú ìlú yìí la wà ńgbà tí a rí lára àwọn tí àwọn tó ń jagun tí wọ́n ń sọ wípé àwọn ò ní jagun nítorí pé àwọn ẹni táwọn ń jagun pẹ̀lú, èròjà tó wà lọ́wọ́ wọn ju tàwọn lọ.
Ó ju tàwọn lọ.
Àbẹ́ àbá àgbọ̀ gbogbo yẹn ni tí wọ́n ṣe fọ́nrán yẹn tó bọ́ sí gbogbo ayé pẹ̀lú aṣọ yúnífọ̀mù ìjọba.
Gbogbo yẹn la gbọ́ pé wọ́n ṣe sọ wípé owó tó yẹ kán fi ra nǹkan fún wọn, aṣáàgbọ́ ti dà sókè, àbí yóò ṣáà ṣe?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Nínú ìjọba tó kọjá ni àwọn dẹ̀ ni wọ́n handle ẹ̀. Àwọn ni òní ìjọba ní Dàsókè ṣe di ATM tó ń pọ owó fún wa ní gbogbo ìgbà tó bá sọ fún wa pé àwọn tó fún lágbájá lówó, á tún pọ owó, wọ́n á tún lọ báyẹn, wọ́n á tún gbowó lọ́wọ́ ẹ̀ títí títí tá a fi bá ara níbi wa. So ọ̀rọ̀ ààbò yẹn ó wá di wípé ọ̀tọ̀ ni ti Boko Haram. Nígbà táwọn wá dé, ó wá yapa sóríṣiríṣi, ìjínigbé wá yọjú. Ṣèpò tí kúrò Boko Haram náà? Boko Haram ni pé kò sí àyè fún ẹ̀kọ́ òwe, òun làwọn yẹn bá wa tẹ̀sìn nìyẹn, kó tó di pé àwọn alágbèé bá wa dé, ká gbé ni ká gbowó. Sọ pé yẹn wá di
Ọ̀rọ̀ fọ́kálé.
Tó fọ́kálé, tó yẹ pé ìyẹn gangan okòwò kan nìyẹn lọ́tọ̀.
Ẹ mọ̀ wá bínú ẹ pẹ̀lú gbogbo àwọn àkàwé tẹ́ ẹ ṣe yìí, tábàtẹ̀ la fẹ́ rètí pass, a fẹ́ rètí ìjọba yìí lórí ètò ààbò, kí ló tá a lè sọ?
Kò ní ṣe é sọ, òun náà wọ́n fẹ́ yànnàná ẹ̀ yìí. Ṣé wọn lẹ́yìn yẹn, lẹ́yìn tí pé à ń jínigbé, à ń gbowó, ìgbà tí yẹn ti wá di pé ìyẹn ó ti di èso tó lè múyàn tètè di ọlọ́rọ̀, àwọn Boko Haram náà ò ṣe yẹn mọ́. So wá dàbí pé àwọn ti ṣiṣẹ́ lórí Boko Haram, nítorí kí làwọn ń jà fún táwọn ń pa àwọn èèyàn tí ò mówó jáde, tó wá di pé tá a bá kúkú lọ, tá a bá kó àwọn èèyàn, à á gbowó, àdékan kó wá.
Wọ́n upgrade business wọn.
Ẹ̀hẹ́, yẹn wá ń gbowó jáde gan-an, ó ń gbowó jáde báyìí rí wọn gbà yẹn. Ó wá di pé tó ń gbowó tó àwọn yẹn tó wá dúró, wọn dá dúró sọ pé àwọn èèyàn wà lókè tẹ. Lẹ́yìn yẹn la tún wá ṣẹ̀wọ̀n ara àwọn tó yẹ pé wọ́n á ya lọ abúlé. Àwọn yẹn kò jọ ẹlẹ́sìn, kò jọ olókòwò, wọ́n á kàn yàgbá, wọ́n á kàn pa gbogbo abúlé kan jẹ́. Wọ́n sì ṣe ẹ máa dúró àwọn èèyàn tán sí ní Jos ní ọ̀sẹ̀ tó kọjá, àbí kò tí jọ̀sẹ̀ kan lọ?
Bẹ́ẹ̀ni.
Ṣàpọ̀ sì ṣe ìjọba ò tí tán.
Wọ́n sì ń ṣe ní
Àbí lórí ọ̀rọ̀ àbò kọ́ nìyẹn? Olóyè pé tá a bá yànnà náà ẹ̀ báyìí, a ní lè sọ wípé nínú 10 nǹkan báyìí la fẹ́ fún wọn.
Àwọn èèyàn 130.
Ìdá tá a fẹ́ fún wọn.
Ẹ ò aṣọ àwa aṣọ tó bá wà kọ́ yan ọgbẹ́ ẹ̀gbẹ́, èwo ló ti dúró nú ẹ̀? Gbogbo àwọn kan yóò ti dúró, ṣùgbọ́n kò ń ṣe pé wọ́n ṣe nǹkan kan sí, nítorí wọ́n á kà wípé àwọn ra bàálù. Lára nǹkan tó ṣe nìyẹn, wọ́n ra bàálù. Wọ́n á sọ pé láàyè ni pé ẹ̀ lára àwọn tó jẹ́ gìrì kọ́ńkú inú wọn, àwọn mú wọn balẹ̀. Wọ́n á kà wípé lára àwọn ìjọba ìbílẹ̀ tó wà lọ́wọ́ wọn, àwọn ti tì wọ́n sẹ́yìn. Ṣe ọ̀pọ̀ wọn á kà gbogbo yẹn. So tẹ́ bá wà wo gbogbo yẹn, ṣé ìyẹn la fẹ́ ni àbí pé kí ìlú rọrùn? Ẹ mọ iye ọdún tí Kaduna sí Àbújá ò ṣe ṣe rìn, àbí lórí ọ̀rọ̀ ààbò kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ti rélùwé, ẹ rántí lórí ọ̀rọ̀ ààbò níkẹ́ nínú sáà ìjọba yìí ni.
Ìjọba yìí náà ni.
So tẹ́ bá wà wo gbogbo ẹ lọ bá ṣe àwa sọ pé èmi ò wá mọ̀, mi mọ̀ bí tẹ̀yìn ń gbé o, ṣé bí ẹ̀ ń sùn dáadáa? Mo kàn ń béèrè ni o.
Ta ni ó sùn tí ó dúdú méjèèjì àsùnlọ́kàn tẹ́rù ò ní máa bá yàn?
Òru ò ṣe é rìn, ọ̀sán ò ṣe é rìn, ìdájí. Àbí nínú ẹ̀ náà kọ́ ni pé wọ́n ń lọ àwọn ará àtòkù kọ́ parí ọjà tàbí àwọn ará Kútọ̀ ní tí mo rí, èmi lé kan pẹ̀lú mọ́tò. Obìnrin yẹn ló sẹ̀gbẹ́ títì ní Kútọ̀, àwọn méjì wà lórí ọ̀kadà, ó kàn já báàgì ẹgbàá lọ́wọ́ obìnrin yẹn. Ẹni tí ò bá rí bẹ̀ yẹn á rò pé obìnrin yẹn ya wèrè, kò ní mọ ohun tó ṣẹlẹ̀ sí. Ó kàn dàbí pé àṣà kan gbọ́mọ ẹdìyẹ ni, ó kàn dúró bá kàn wo rẹ̀. Èmi dẹ̀ rí gbogbo kí èmi mo wá bẹ̀rẹ̀ sí ní lé wọn lọ. Mo lé wọn gba ọ̀nà stadium, wọ́n gbọ̀nà stadium, wọ́n yà sọ́nà, wọ́n ṣàparẹ́ mọ́ mi lójú. Sọ pé ọ̀kadà àti
Ọ̀kadà tí wọ́n, àwọn ibi táwọn lè mórí wọ̀.
Tọ́ lè múra àti mọ́tò. Ẹ wo gbogbo ẹ̀, ṣé ìlú tòrò náà nìyẹn? Àbí tó bá ṣẹlẹ̀ ń bí àní kàmọ́ tìjọba àpapọ̀ ni?
Ẹ má gbàgbé pé lákòókò ìṣèjọba Goodluck Jonathan, wọ́n jí àwọn ọmọ Chibok náà gbé.
Ó sì wá bẹ́ẹ̀, wọn rí wọn pé ṣé báwọn kan sọ pé àwọn sì rí kan ní inú oṣù tó kọjá yìí?
Nínú bí ọ̀sẹ̀ tó kọjá yìí tó Gbọ́mọdé.
tó gbọ́mọdé.
Wọ́n tú wọn lẹ̀.
Àti kan náà tó fọmọ mẹ́ta lẹ̀ tó sá wá síta. Ìyẹn ti wí pé òjò ti ń pagún ọ̀rọ̀ àìsí ètò ààbò yìí bọ̀ ọjọ́ ti pẹ́.
Ẹ òótọ́ ni, a ní gbogbo ẹ ṣe rí orò tó gbé ìyàwó Àjànà yẹn, ó máa gbé orúkọ Àjànà mọ́. Bí mùdùmùdù wípé a mo ṣèjọba rí, bí Muhammadu Buhari àti àyàwó ẹ̀ àti àwọn ọmọ ẹ̀, wọ́n ṣe máa bẹ́ẹ̀ náà ṣe máa so gbogbo àwọn nǹkan tí ò da yìí náà mọ́ wọn lọ́rùn. Àbí kò tí ì yé yín?
Ó yé mi, àgbọ́yé.
Nínú ẹ̀ ní ẹni bá máa jẹ bọ̀kọ̀tọ̀ á san egun, ìbáàjẹ́ àṣàmọ́ ẹran ni, àbí báwo ni bó ṣe rí nìyẹn? Ṣe rí bóyá wọ́n fẹ́ wọ́n kọ̀, àti búburú àti dáadáa àti tó tún kù díẹ̀ káàtó nu méjèèjì, ọrùn Ìjọba la máa gbélé lórí.
ìjọba náà ni.
Ó dáa ní.
Ní sáà àwọn kan dẹ̀ ni la máa gbélé lórí, nígbà Ọbásanjọ́, nígbà Muritala, nígbà Gowon.
Lágbájá.
Nígbà lágbájá báyìí.
Bó ṣe rí nìyẹn. So òun ló fi jẹ́ pé wọ́n gbọ́dọ̀ ṣèjọba dáadáa nítorí pé ọrùn ẹ ló máa wà.
Òun la fa gbogbo ìṣàkóso orílẹ̀-èdè lórí.
Òun nítorí àdìbò ó dẹ̀ sọ fún wa pé ó lè ṣe, tó o bá dẹ̀ lè ṣe mọ́, o láǹfààní àti sọ pé mò ń lọ.
Mi ò ṣe mọ́ o.
Ó dé jẹ́ àwa wò lápá báyìí. Nínú ìṣèjọba, a fẹ́ fi ìjọba kan wé ìjọba kan, ṣùgbọ́n mo fẹ́ ká bójú wò ó pé kí lẹ rò bóyá ó fà á. Lákòókò ìjọba Goodluck Jonathan, amọye tí wọ́n ń ta epo. Mi ì fẹ́ máa dárúkọ àwọn nǹkan kan kó má dàbí pé bóyá à ń fẹ́ sọ wípé ìkan da, ìkan ò da. Kí ni nǹkan tẹ́ ẹ rò bóyá ó fà á tí ọ̀rọ̀ epo fi dé ibi tó dé báyìí? Bó tiẹ̀ jẹ́ wípé nígbà yẹn náà wọn ò mà tí ì kọ́ ibùdó ìfọpo, wọn ò mà tún ibùdó ìfọpo ṣe, wọ́n máa ń lo owó orí ìrànwọ́ epo, wọ́n ń fi lé e lórí, wọ́n ń fi ó wà ń bẹ̀ tá à ń pè subsidy nígbà yẹn. Ṣùgbọ́n tòun tẹnu ẹ̀ náà, a bára wa nírú ipò tá à ń bára wa yìí. Ẹ má wàá gbàgbé, lára ohun amáyédẹrùn òun náà ni ọ̀rọ̀ epo yìí wà. Àwa ń gbé yẹ̀wò lẹ́ka òjẹ̀ka, ẹ ti bá wa kọ́kọ́ mú tètò ààbò, àti wá ní ká bọ́ sí ti ètò ohun amáyédẹrùn. Kí lẹ rò bóyá ó fà á? Ṣé bápá rẹ̀ ò bá tiẹ̀ ṣe dáadáa lápá bí ìyẹn ètò ààbò, ṣé wọ́n gbìyànjú tá a bá ń sọ̀rọ̀ nípa ìpèsè àwọn nǹkan amáyédẹrùn, àwọn ojú òpópónà lóríṣiríṣi tí wọ́n gbé ṣe iṣẹ́ àkànṣe, àwọn olówó ńlá káàkiri?
fún àwọn aráàlú,
Ẹ jẹ́ àbójú wò ó.
Ẹ ṣe rí, màá máa padà sí nǹkan tí mo ti kọ́kọ́ sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni wípé kò sí ìjọba kan bá gbé Moses síbẹ̀ á ṣe kankan pẹ̀lú ìjọba. Ṣó wá ṣe tó nǹkan tó máa kù, o kò dẹ̀ ní lè ṣe ju agbára ẹ̀ lọ bó ṣe wà, nítorí àwọn tí ò tó wọ́n ti ṣe. Mi ìmọ̀ ẹni tó lè dàgbà jù náà wọn àti Cameron France, wọn kékeré ni. Ṣó ti yé wa tí mò ń sọ? Kò sọ kò sẹ́ni tí ò ní lè ṣèjọba. Ṣó ṣe tó ní nǹkan tá à ń sọ ní ti ètò ẹ̀ ń sọ ọ̀rọ̀ owó epo yẹn, irú àwa lè sọ, tẹ̀yìn ò bá lè sọ. Ibi tí ọ̀rọ̀ epo ti débi tó ń lọ yìí, ara pé ìlú wa ò dáa tó ni. Tọ́wọ̀n bá dẹ̀ tí ì mú dáadáa, a ṣẹ̀ṣẹ̀ ra lítà kan ní 1,000.
Pé orílẹ̀-èdè Nàìjíríà ń bàjẹ́ sí i.
Bẹ́ẹ̀ ni a lè sọ, àfi tá a bá mú gìrì. Ṣé mọ̀ pé ìjọba tó ń bọ̀ nísìn, ṣe mọ̀ pé àwọn náà ní gbogbo nǹkan tó sọ fún wa báwọn máa ṣe?
Bẹ́ẹ̀.
Ṣe mọ̀ pé lára Tá a sì kọ́lẹ̀.
kọ́lẹ̀.
Ṣe mọ̀ pé lára ẹ̀ ní pé tó bá sọ pé kò ní sí subsidy mọ́ gbàrà, owó tí wọ́n ń fi kún jẹ́ pé epo wà ní 190, 190, 195, 200 nísìn.
200, kódà 220 láwọn
Ẹ àwọn yẹn wọ́n ṣe ju tí ò ṣe tó ibi tó yẹ kó wà, 190, 195 ní, kò yẹ kó tó 200. And àwa náà tajáràlú a try to a kì í wo mítà yẹn. Ibi tẹ́ bá ti rí pé mítà yẹn ó ti ju yẹn kúrò ń bẹ̀ yẹn, tí ò bá rí takò ń gùn ní fẹ́ kò ṣeé mu. Ẹ àbí wọ́n sọ pé àwọn kan polówó nǹkan kan pé kò ṣeé mu gàrí, àbọ̀ ó ṣeé mu gàrí ni.
Kò ṣe é dídòdò gan.
Ẹ̀hẹ́n, bọ̀ tó bá gbé sílẹ̀ 33,000 litres, tí ò bá ta láàrin ọ̀sẹ̀ kan, ó ní iye tó fi jí kòtò yẹn. Gbogbo yẹn làwa gan náà ò ṣe láti ran ìlú lọ́wọ́, ká wo bí tí ó dáa, ká dúró síbẹ̀, ká bẹ́ẹ̀ ni ẹ ṣòwò. Ṣe rí ọ̀rọ̀ yẹn, tó bá fi lè yọ owó yẹn kúrò kìí ní sí báyìí, owó yẹn tún lò kìíní sóhun tẹ́lẹ̀ tí ń kà láti 60 kọ́bọ̀, láti kinní kan tó di 74, tó di 72, tó di 140, tó di kinní, tó wá wà ní 190, tó wà ní ìsìn.
190, 195.
Tó bá yọ yẹn kúrò gbòòrò bóyá 350 six officially là ń sọ, kì í ṣe pé bóyá ẹnìkan fowó kun náà, because ló ń jẹ́ subsidy nìyẹn. Tó bá ti yọ kúrò bẹ̀ gbára, wọ́n yẹ kí mo ṣàlàyé ẹ̀ níbí náà ní ìgbà tí mo wá gbígbẹ̀yìn débi pé owó tá à ń fi lé àbí tá à ń fi kún, tíjọba ń fi kún owó pé kí ó má ní àwa aráàlú lára jù ló jẹ́ bẹ́ẹ̀. Tó bá lè ti sọ pé òkè a fẹ́ fi sí mọ́ nítorí wípé a rí pé àwọn kan ni wọ́n ń gbádùn ẹ̀, Àwọn kan náà fi ń ṣe nǹkan kan, àwọn kan pé a fẹ́ wá yọ kúrò kí àwọn aráàlú kúkú máa sanwó yẹn, ká wá lọ fi owó tá a fi ń ṣe yẹn, ká wá lọ fi ṣe nǹkan gbòógì fún aráàlú. So tí bí bá ń ta wọ́n lẹ́sẹ̀, ibi á máa á máa tutù níbí.
A máa rí òróró ìtura sí.
Ìdí ẹ̀ yẹn, èyí ni wọ́n sọ kúnná fún wa. Ẹ wá wò yẹn nípa ọ̀rọ̀ owó epo yẹn, àwọn nǹkan wo lẹ ló fà á? Kí ló fà á? Ó dàbí kéèyàn wà ní àárín agbami, kórùgbẹ máa gbẹ kó má ronú. Ṣé wọn kó mi yọ ṣé wọn? Ṣé wọn kó mi jẹ ló yíká? Ìyẹn kìíní. Ó dàbí kéèyàn ní iyọ̀ kó máa jàsán. A ní epo, epo tá a tiẹ̀ tún wá ní, sọ pé category ní gbogbo nǹkan lóríṣiríṣi. Epo táwa ní pẹ̀lú category tó dáa jù lágbàáyé, ó Brent lórúkọ ẹ̀, tí gbogbo àwọn èèyàn máa ń wà ní àwọn epo oríṣiríṣi ní ìlú wa tí àwọn èèyàn lè lò. Káwa tún ní à ń tà síta pẹ̀lú ẹ̀, owó tá à ń rí padà látẹnu ẹ̀ kò dórí títì, kò dọ́dọ̀ èmi àti yín. Ṣé bá ń lọ sá ìlú tiwa nìkan kọ́ ló lépo? Àwọn ìlú tó lépo náà wà káàkiri àgbáyé. Kẹ́ wá lọ wo ayé tí wọ́n ń jẹ ń bẹ̀. Kò tí ì yé yín, nítorí pé bóyá àwọn èèyàn ọbẹ̀ tí wọ́n di olórí wọn, wọ́n nífẹ̀ẹ́ ara wọn, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ aráàlú. Bóyá tó fi yàtọ̀ sáwa ni. Àwa ní ilé ibi tí wọ́n ti ń fọ epo, a níbi mẹ́ta.
Mẹ́rin tó dẹ̀ lórílẹ̀.
Mẹ́rin Tó látijọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ ńṣe ni ẹ̀mọ́ kíyàn dá okòwò sílẹ̀, kàkà kó sọ pé òun jèrè lọ́dún yìí, àwọn máa ń jẹ, wọ́n máa ń jẹ òfò. Kò sórúkọ tá a lè pè é.
Ká mọ̀ pé gbèsè.
Wọ́n máa ń pàdánù ní.
Wọ́n pàdánù ní.
Pàdánù bọ̀ ọbẹ̀.
Òkè ìṣókòwò nìyẹn ni. Àwọn èèyàn dẹ̀ wà nú ẹ̀. Àwọn gẹ́gẹ́ bí èèyàn, wọ́n ń gbèrú, wọ́n ń kọ́lé, wọ́n ń ṣe oríṣiríṣi, ọmọ wọn wà ń lu ọba, wọ́n ń lọ fún tírénì, wọ́n ń lọ hospital nílùú òyìnbó lórí pé wọ́n ń ṣe àkóso iléeṣẹ́ tí ò mérè wáyé. Ṣe rí pé àfìlú tiwa ìdíkọ́ ló ti fi ṣẹlẹ̀? Ó pa ilé rẹ̀. Bó ṣe rí nìyẹn. Nídìí àwọn nǹkan tépo yẹn fi jẹ́ wàhálà nìyẹn o. Gbogbo eléyìí ní nǹkan tá a máa mọ̀. Ó ní ìjọba kan ṣe sọ ní ẹnìkan lára àwọn tó fẹ́ ṣèjọba lóní tó ń bá dé, òun máa ta gbogbo ẹ̀ dànù ni.
Wọ́n tà á.
Wọ́n á tà dànù.
Kò wúlò.
Àtíkù ló sọ bẹ́ẹ̀ pé pẹ̀lú tí ò ṣe èmi ti ṣe ìjọba àpapọ̀ rẹ̀, mo ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ tèmi nìkan, kì í ṣe 30 ọdún. Ṣé màá wá máa ra mọ́tò kan, màá máa fi ṣòwò táìsì? Ìgbà tí mo kọ́kọ́ rà lọ́dún kìíní, owó ń wọlé, owó ń wọlé, à ń rí táyà rà sẹ́sẹ̀, à ń rí iná ẹ̀ ó ń fọ́, à ń rí. Ó dọdún kẹta, wọ́n á ní wọ́n á pè mí pé ó ti wà lókè tó kú. Ó dọdún kẹrin, wọ́n á ní táyà ti fọ́ sí Ṣàpọ̀n. Wọ́n á ní ṣé màá wá pè yín kí n tó mọ tí màá ṣe sí.
Kí wàá ní proof of ownership pẹ́yìn lẹ́nu?
Ẹ bàbá ayé wa, èyí tẹ́ ṣe, ẹ má wà lọ́la o. Tí ò bá dé gbà pé tó gbé kan, máa dẹ ta òun àti mọ́tò papọ̀. Bàbá ti ta mọ́tò tí ẹni bá lọ pé èmi ti sọ fún èmi ti ṣèwé fẹ́ nìyẹn, ó dẹ̀ ti mọ nọ́mbà mọ́tò yẹn. Ìyá lè dá dúró pé òun là góòkó á lóun lòun ní mọ́tò. Bò bá dẹ̀ pè mí, ah, bàbá yìí ṣe mo ti sọ fún yín, ẹni ní mọ́tò nìyẹn o, ẹni ní mọ́tò nìyẹn.
Ọ̀rọ̀ yẹn ti gbẹ̀yìn yọ o.
Bẹ́ẹ̀ bó bá lòun sì lè máa gbé fún yín o, kẹjọ máa
Ẹ̀ẹ́dọ̀dún ọdún yà.
Wọ́n ń gbélé irú ẹ̀tà náà, àbí ẹ̀ tí mò ń ta àwọn èèyàn mọ́lé.
Àtíkù lòun ó ta gbogbo yóò fọpọ̀.
Bẹ́ẹ̀ So gbogbo àwọn nǹkan yẹn lẹ́mọ̀ gbogbo tí ò bá pé èèyàn, ṣùgbọ́n nítorí pé ṣé gbogbo nǹkan tí ò pé ìlú tiwa, tí ò pé ìlú Nàìjíríà, àwọn èèyàn kan nìkan lọ́rọ̀ sí táwọn ń jẹ, tó ń tóbi nínú ẹ̀, àwọn àtẹ̀bí wọn. Nǹkan tó fà á kò sí nǹkan kan bọ́n ṣe ń ṣé bá ń rí àwọn ìlú bòmíì, ṣé bá àti ẹ̀fẹ̀ rìn jìnnà, ṣé bá ń rí Ghana, à ń rí Cameroon, à ń rí South Africa, à ń rí àwọn ìlú kéréje kéréje. Lẹ́yìn yẹn ká tún súnmọ́kè, à ń rí àwọn ìlú ibì kan, ìmíì wọn ò lépo rárá, àwọn ẹlòmíì lépo. Ṣùgbọ́n báwo ni tiwa ṣe jẹ́?
Ta fi ń ṣe báyìí.
Ẹ sọ̀rọ̀ kan láàrin ẹ wípé àwọn kan ló wà ní ètò ìṣàkóso gbogbo nǹkan tá à ń sọ yìí.
Bẹ́ẹ̀.
Ṣàfẹ́fẹ́ sọ wípé àwọn ẹni tí Muhammadu Buhari tí wọ́n kó tira nínú kábínẹ̀tì wọn, ṣàfẹ́ ni wọ́n ṣe àwọn èèyàn mú síbẹ̀ ni? Fún àpẹẹrẹ, wọ́n mú Chris Ngige, àwọn jẹ́ alákòóso fún Labour. Lára àwọn èèyàn tí a lè rí tọ́ka sí ni pé nílùú Anambra wọ́n ń ṣe dáadáa. Ràúfù Arẹ́gbẹ́ṣọlá wà nínú kábínẹ̀tì wọn, Fáṣọlá ìpínlẹ̀ Èkó àwọn náà wà nínú kábínẹ̀tì wọn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lálékan láti ìlú ìpínlẹ̀ Ògùn wa ń bì báyìí náà, òun náà wà nínú kábínẹ̀tì wọn. Àwọn kan pàápàá ló ń ṣe àmójútó ti epo. Ṣàfẹ́ ní gbogbo àwọn èèyàn tí wọ́n wá mú tọ́kó tira yìí, ṣàfẹ́ ní àwọn náà ò ṣe dáadáa tó ni, àbí ṣé afẹ́ ní wọ́n ṣìyàn ni àwọn tọ́kó tira? Torí gbogbo ẹ̀ ààrẹ, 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 ṣùgbọ́n àwọn kan náà bá wọn ṣiṣẹ́. Àwọn tó sì ń báyàn ṣiṣẹ́ yìí ló ń jẹ́ ká ríṣẹ́, torí kì í ṣe ààrẹ ò ṣáà ní lọ jókòó sí ibìkan kó lóun lòun. Àwọn èèyàn tó ti yàn tó jẹ́ aṣojú ẹ̀ ń bẹ̀. Mẹ́rin sọ wípé ṣafẹ́ ní àwọn kábínẹ̀tì tí Muhammadu Buhari yàn yìí, ṣafẹ́ ní wọn ká ojú òṣùwọ̀n tó ni, àbí ààrẹ gangan ló dá ní kùdìẹ̀kudiẹ?
Ìlú wa ni ló ní wàhálà. A ti sọ fún yín pé ṣíṣòwò ìlú kúmọkùmọ, ìrẹ́ra ẹni jẹ, but ọ̀rọ̀ kan ṣó tá lè fi kó gbogbo ẹ̀ papọ̀, òun ni corruption.
Àjẹbánu.
Òun ni. Ṣe rí àjẹbánu yẹn gangan lára nǹkan tá a máa ń sọ pé Yorùbá fi ní ó pẹ̀lú èdè tó ní problem láti sọ di èdè kan nìyẹn o. Àjẹbánu nìkan kọ́ ni corruption o. Ṣé ó ti yé yín? But lóyìnbó, corruption ká mọ̀ túmọ̀ ẹ̀. Ṣùgbọ́n àjẹbánu, kí wọ́n wà níbì kan kó jẹbánu yàtọ̀ sí kó máa jalè. Nínú corruption yẹn ń jalè.
Ìjalè.
Ìjalè wà náà, kí wọ́n máa jalè.
Ṣọwọ́ fẹ́rẹ́.
owó Ẹ ọ̀dọ̀ fẹ́rẹ́ yẹn tiẹ̀ ṣe yẹn kó pọ̀ kó yẹn ò tóbi, ìyẹn ò tóbi pé kọ́ sọ wípé ọ̀nà wájú ọ̀dọ̀ yín bì kọ́nà gbélé níye kan, kọ́nà yẹn nínú fáìlì, kọ́ dẹ̀ sanwó ẹ̀, kọ́ dẹ̀ má ṣe rárá.
Ìyẹn tó
Ṣé èèyàn ò le ju wípé wọ́n tiẹ̀ ṣe kò dáa lọ ni? Ṣe pé yẹn tún burú, wọ́n ṣe kò dáa.
Ó yàtọ̀ sí wọn débẹ̀ rárá.
Wọ́n a ní nínú fáìlì wọ́n ti ṣe, wọ́n dẹ̀ ti sanwó ẹ̀, ẹ̀yin gbọ́ngàn ò mọ̀.
Wọ́n ti ẹ̀ṣẹ̀ ṣe ọ̀nà kan lábíọ́lá wẹ̀ ń bì báyìí. Ẹ̀yin tẹ́ bá débi owó odò ẹran yẹn, ìtọ́ fi ṣe kò ju títì sí, kódà kò fẹ́ẹ̀ tó kìlómítà 1 sí 2.
Òjò yẹn ti wọ́ lọ.
Wọ́n ti ẹ̀ ṣe, wọ́n ti gbé signboard síbẹ̀ pé ìjọba àpapọ̀ ló ṣe, ó sì tán láàrin ọ̀nà, àárín méjì ọ̀nà lọ parí ẹ̀ sí. Wọ́n sì níjọba àpapọ̀ ti ṣe.
Ẹ wọ́n ní wọ́n ní ya wájú ẹ̀ lọ́wọ́, because yíya nǹkan tún pẹ̀lú iṣẹ́.
Wọ́n tún gbé signpost síbẹ̀ o.
Ẹ òun náà máa yà yẹn ló máa wà nínú fáìlì ẹ̀.
Pé ìjọba ló ṣe.
Ìjọba ti ṣe lè. Ẹ wo lára ibi tá à ń sọ lórí pé nípa wípé ta ni ó wà lórí, ta ló lórí, àwọn wo ni sọ̀ǹgbè. Mi ì mọ̀ bóyá ẹ rántí dáadáa pé nígbà tí wọ́n kọ́kọ́ wọlé, bí ó ju oṣù 6 lọ tán fi ní àwọn alákòóso tán rí wọn yàn. Tẹ gbogbo wa rò pé tó wá máa fi yàn wọ́n báyìí.
Ààrẹ ń farabalẹ̀ láti yan àwọn èèyàn tó yanrantí.
Nígbẹ̀yìngbẹ̀yìn, ṣé mọ̀ pé ààrẹ wa ti dàgbà? Nígbẹ̀yìngbẹ̀yìn, wọ́n ló ń sọ pé òun wá àwọn tó ń lè bá iṣẹ́. Ta lẹgbẹ́ gbogbo ìgbà yẹn? Kò sẹ́gbẹ́.
Tọ́jọ́ ṣiṣẹ́ ológun.
Tó wá di pé ó wá ń wá àwọn tó lè jẹ́gbẹ́ tí wọn ò lè ṣiṣẹ́, tán wá lè sọ wípé ọmọ ọmọ ọ̀rẹ́ òun ni Moses, tàbí ọmọ ọmọ àǹtí òun ni Rẹ̀mí, tá a ṣẹ̀ wá fà lé lọ́wọ́. Nítorí nígbẹ̀yìngbẹ̀yìn náà kò sẹ́ni tó jẹ́ gbẹ́ ní. Ṣé Rótìmí Amaechi lẹ́ máa pè lẹ́gbẹ́ ní àbí Fáṣọlá? Bọ̀ tó ń fẹ́ ni pé àwọn tóun ti mọ̀ rí kó o lè àwọn yẹn ò lè ṣiṣẹ́ mọ́. Ṣé ó ti ń yé yín?
Àwọn tó jẹ́ sàngbé ẹ̀ wọ́n
Bọ̀ ó wá di pé àwọn yẹn ló máa wá dúró fáwọn kan fún. So nígbẹ̀yìngbẹ̀yìn ń tàbí tàbára wa rẹ̀, àwọn yẹn ṣe oríṣiríṣi tán lè ṣe. Ṣé bí nígbẹ̀yìngbẹ̀yìn náà la rí gbogbo àwọn sẹ́kítìrì tí wọ́n fi owó pé àwọn lọ ṣánko, àbí ẹ̀rọ tí gbogbo yẹn náà ni?
Ìyẹn náà.
Àbí ṣé kò ẹ̀bí
Tẹ́jọ́ ń gbowó mi.
Ẹjọ́ yìí ń gbowó jọ pé ní orí imú aláṣẹ gangan làwọn yẹn. Ẹ dẹ̀ ní káwá àpèsè, káwá sọ wípé àwọn lè màá sọ wọn kan fún ìtẹ́jú tí mo fi sọ wípé kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ pé ìjọba kan sọ. Ṣé mọ̀ pé ìjọba Buhari ló náwó sí ètò ẹ̀kọ́ jùlọ láti gbà tí àti jẹ́ Nàìjíríà?
Ṣẹ̀kọ́ oríyìn kan nìyẹn. Ṣùgbọ́n ṣó wá tó? Nítorí bá a ṣe sọ̀rọ̀ lọ́wọ́ yìí, wọ́n sì ń gbàgà lọ ilé ìwé náà.
Ṣó tiẹ̀ wá hàn?
Ṣó òun náà ni mò ń sọ fún yìí, ṣùgbọ́n ó wà lákọọ́lẹ̀ pé ìjọba yìí, owó tó ń ná sí ètò ẹ̀kọ́ òun ló pọ̀ jù lọ sí ìjọba kankan tó ti náwó sí ètò ẹ̀kọ́ rí.
nínú àwọn
Ṣùgbọ́n ní inú ìjọba yìí kọ́ ni wọ́n ti ilé ìwé ẹ̀kọ́ gíga pa fún oṣù 8 ni. Ṣé a máa sọ pé oríyìn yẹn ni? Ṣọ́ọ̀tì bọ́nú ẹ̀ báyìí, ṣọ́ lè bọ́nú ẹ̀ lọ́dún 5? Ìyẹn àwọn ilé ìwé yẹn ni mo sọ yìí o. Ṣọ́ lè bọ́nú ẹ̀ lọ́dún 5?
Kọ́ọ̀sì ọdún 3 wá di.
Ó dáa, ẹ jẹ́ a lọ sókè lọ́hùn. Tá a bá padà dé, abala kan láti yanjú yẹn, abala míì tá a tún fẹ́ mú wá lórí eléyìí náà tá a sì ń bójú wo ibi ààrẹ bá ṣe jẹ́, kí la lè sọ nípa ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari fún ọdún 8 gbáko? Ẹ má gbàgbé wípé ẹ gbé yẹ̀wò òun náà ni ètò tẹ́ ẹ ní àǹfààní láti máa wò rékété láti ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Àlejò wa ṣì wà níkàlẹ̀, ẹ kàn sí wa àti rí àwọ̀ àwọn èèyàn lójú òpó Facebook wa. Ẹ̀yin náà ẹ máa fi ojú wòye yín, èrò yín lórí ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari, àwọn nǹkan tẹ́ ẹ lè sọ nípa ṣọ́nṣe dáadáa, bó tiẹ̀ kú díẹ̀ káàtó, apá abo ní ìtàn àjàwó, apá àjàwó ti gùn ju tọ́ lọ nínú ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari. Tá a bá padà dé, àwa bójú wo apá kejì tó kàn. Ẹ kú kalẹ̀.
They say we are free, and colonization is a thing of the past. But look around you people, time is going by and we still can't get it right. They say our land is the home of poverty and disease.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth fully with us and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to Europe, America, Asia, Africa? It's no big deal to us. Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, a twinkle of an eye. We offer eyes to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, House of Central Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay Tausaf Travels and Tour. Thousands pointed.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu. Of Ziana. Of Zion I know when we talk of top-notch fashion, quality matters. House of Ziana lẹ́sìn mójú wo Turkey wears, Egypt, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ǹkà wákàtí náà, sunglasses and perfumes pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò gbà. Débẹ̀ ó ṣe kámi kàmì kámi ẹni ò mú gbogbo ẹ̀yin mùsùlùmí ẹ̀sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti lóríṣiríṣi. House of Ziri gbogbo ẹ̀rà. House of Ziana wà ní two àwọn ṣògo Access Reading Church àti Parish, Ọlọ́run ṣògo, Abẹ́òkúta. House of Ziana, 0865688618. House ìtajà tá a ṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Treated like second-class citizens of the world. Our leaders run around begging for help when the solutions are right here at home with us. The future of this land is in the hands of every man and woman, young and old. Every one of us has a share.
Padà ìkànnì Àlìyámọ́yé TV and Radio náà láṣọ wa lórí ètò ẹgbẹ́ ìyẹ̀wò níbi tí a ti ń bójú wo ìṣèjọba ààrẹ Muhammadu Buhari pé ibo gan ló sùn wá dé. Ẹ wo a ní tá a bá padà dé, àtúgbìyànjú àti wo apá kejì.
Apá kejì ọ̀hún náà ni wípé àlejò wa, ẹ kú ohùn látàárọ̀. Ẹ jẹ́ àwò ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari. Mo mọ̀ wípé aláṣẹ tuntun tó ń bọ̀ yìí, wọ́n ti máa rí àwọn ẹ̀kọ́ kan dìmú nínú ẹ̀.
Léyìí tó yẹ káwọn náà lò gẹ́gẹ́ bí ohun àmúlò. Nínú ìròyìn tó jáde láàárọ̀ yẹn, tó jẹ́ alákòóso fọ́rọ̀ àwọn òṣìṣẹ́ láwọn ìpínlẹ̀, ìyẹn Festus Keyamo, òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ àti àwọn ìpèsè kan tá a mọ̀ sí productivity, wọ́n sọ̀rọ̀ wípé ẹ wo ẹ̀rí ọkàn níbi ayẹyẹ ètò ìdágbére tí àwọn ìgbìmọ̀ aláṣẹ gbogbogbò tí wọ́n ṣe lánàá ní láti fi bu ọlá fún aláṣẹ Muhammadu Buhari. Bẹ́ẹ̀ ló ti sọ̀rọ̀ pé ẹ wo, ẹ̀rí ọkàn ò já òun sinmi, a nílò láti tún ní irú ipò yìí mọ́, wípé bí ẹni mọ̀ọ́mọ̀ kan fi wọ́n di gẹrẹwu ni, pé torí wípé kò sí nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀, pé òun gan tóun wà ń bẹ̀, àwọn tí wọ́n jẹ́ ọ̀gá, ẹ má gbàgbé ní àwọn alákòóso tábà ní káwọn ẹni tó jẹ́ alákòóso gangan fọ́rọ̀ òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́, Chris Ngige ni. A tún wá ní tàwọn ìpínlẹ̀ bẹ́ẹ̀ náà bá ṣe ń ní tí wọ́n dá dúró, bẹ́ẹ̀ náà là ní fáwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, pé irú ipò yìí kò jẹ́ kó wáyé àti àwọn nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni aláṣẹ Muhammadu Buhari sọ fáwọn aṣòfin pé ẹ buwọ́ lu owó tó jẹ́ gbèsè ìdámọ̀ sí judgement debt yìí kẹ́ tó lọ.
wá pọ̀
Oní pound wà ń bẹ̀, oní dọ́là wà ń bẹ̀. Ti dọ́là yẹn ní $556, ti pounds yẹn mi ò rántí iye ẹ̀. Wọ́n ṣàtòlẹ̀ pé ẹ rí i pé ẹ buwọ́ lù ú kẹ́ tó lọ. Kódà ẹ tún san owó rọ̀gùrọ̀gù kan fún ìpínlẹ̀ Borno. Wọ́n tún gbé àbá kan dìde lẹ́ni wípé fún àwọn tí wọ́n jẹ́ wípé wọ́n fara kááṣá lákòókò ìfẹ̀hónúhàn, ẹ fòpin sọ́lọ́pàá ẹ SARS, ẹ dá ìdásí, ẹ dá sílẹ̀ wípé kó máa fún wọn. Àwọn oríṣiríṣi àbá ló ń wá. Ẹ jẹ́ ká jọ bójú wò ó.
Ọjọ́ ló sì kù fẹ́rẹ́fẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni, tí aláṣẹ tuntun tó ń bọ̀ yìí, ǹjẹ́ rò bí gbogbo àwọn nǹkan tá a là kalẹ̀ kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ wọ́gi lé, àbí ṣé kìí ṣe wípé bí ọ̀bọ ṣe ṣorí bẹ́ẹ̀ ni lọ́kì ṣe máa padà ṣe? Ṣé kìí gbogbo wọn jọ máa dọ́gba bí ìrẹsì? Ẹ má gbàgbé pé ẹgbẹ́ òṣèlú kan náà ni wọ́n o. Kí la wá ń sọ? Ṣé kìí ṣe wípé aláṣẹ Muhammadu Buhari náà ló ṣì ń tẹ̀síwájú?
Ìtẹ́ fi parí ẹ̀.
Ṣé kìí ṣe ìbéèrè ni o?
Ẹ mo fẹ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Ìbéèrè ni.
Èyí tẹ́ fi parí ẹ̀ ni màá sọ fún yín pé kò rí bẹ́ẹ̀. Màá dẹ̀ sọ pẹ̀lú àlàyé. Pẹ̀lú àlàyé ni pé nígbà tí wọ́n ń ṣe ká tó ṣètò ìdìbò, nígbà tó ń polongo, ẹ mọ̀ pé ẹni yẹn gbogbo ìgbà ló ń yẹra fún ìjọba yìí títí tó fi gbà, títí tó fi dìbò.
Kí ló wá lè fà á?
Òótọ́ ní lára wípé òótọ́ ìjọba ẹgbẹ́ kan náà ni, ṣùgbọ́n òun náà ò fara mọ́ àwọn nǹkan kan nínú ìṣèjọba tó ń lọ yẹn. Gbogbo wa la rí, kì í yà nídìí pé kéèyàn kan tó ṣẹ̀ máa sọ fún wa pé ṣòótọ́ ni àbírọ́ àrò oríṣiríṣi. Wọn bá tilẹ̀kùn mọ́ epo kọ́ má fún wa lówó, a máa dìbò. Gbogbo akọ́lájọ gbọ́ ni.
A dẹ̀ máa wọlé.
Wọ́n dẹ̀ ti wọlé, àbọ̀ wọlé.
Wọ́n dìbò wọ́n wọlé. A dìbò wọ́n wọlé.
So lára nǹkan tí mò ń sọ ni pé mi ò sọ wípé wọn ò ní ṣe lára àwọn nǹkan nítorí ẹgbẹ́ kan náà ni wọ́n, ṣùgbọ́n ayé àtijọ́ lẹgbẹ́ ti máa ń ṣe nǹkan. Nàìjíríà ò pẹ̀lú ìlú tí ẹgbẹ́ gbé nǹkan kan sílẹ̀, téèyàn kan bá dé tó bá wùn ló ń ṣe. Àwa ò ń ṣe ẹni tó máa ń sọ wípé ẹgbẹ́ ṣe ayé ìgbà kan ẹgbẹ́ olóúnjẹ lẹ́gbẹ́ NPN, ilé ìwé ọ̀fẹ́, ilé ìwòsàn ọ̀fẹ́ ẹgbẹ́ UPN. Tí UPN bá wà lóńdó, tí UPN ń ṣe lọ́yọ̀ọ́ wọ́n máa ṣe ní Ògùn. Ṣé bẹ́ẹ̀ lórí nìsín? APC ló wà lábẹ́òkúta, APC ló wà lẹ́kọ̀ọ́. Ṣé bí sì a ṣe ń kọ́ bíríjì lábẹ́òkúta náà ń kọ́ bíríjì sẹ́kọ̀ọ́ ní ẹgbẹ́gbẹ́ kan náà ni? Bó bá ṣe wù mí ni màá ṣe ni ó wà. Àwọn ẹgbẹ́ tiwa ò bẹ́ẹ̀. Ká ní bí ẹgbẹ́ tiwa yà sọ pé tó bá yẹ pé Labour ló wà ńbẹ̀, nǹkan tí Labour bá pinnu pọ́n máa ń ṣe láà máa ṣì lọ. Èèyàn ló yàtọ̀, tiwa ò rí bẹ́ẹ̀. Ẹgbẹ́ APC lábẹ́òkúta, ẹgbẹ́ APC lákùrẹ́, ẹgbẹ́ APC ti Èkó, nǹkan kan náà kan náà jọ ń ṣe. Ẹ lè dé gbogbo ìlú yẹn ká sọ pé ẹgbẹ́ kan náà Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ìyàtọ̀ wà ní ìṣàkóso.
Òun ló yẹ àwọn ò ní ẹgbẹ́ tó ní ìlànà, tiwa ò rí bẹ́ẹ̀. So ọ̀rọ̀ yìí pé bóyá ìtorí pé APC tún wọlé báyìí, gbogbo nǹkan tí Buhari ń ṣe, àwọn ohun tó fi yàtọ̀ Maradi níbi tí Buhari ṣe ọ̀nà lọ, ọ̀nà ọbẹ̀ kọ́ ní president elect eléyìí máa gbà. Àwọn lè wọ́n kó fàpẹẹrẹ ni àwọn lè ṣe ọ̀nà lọ Ìràgbìjì tiwọn.
Wọ́n lè ṣe ọ̀nà lọ Èkó.
Àwọn ó tún gbójú wa apá àbòmíì.
Ibi tó bá wọn ọ̀nà tó ṣe so nítorí wípé kì í ṣe ẹgbẹ́ bọ̀ká ní ẹgbẹ́ olóúnjẹ, ẹgbẹ́ onílé ni wọ́n ní wọ́n máa máa kọ́lé lọ náà ṣe.
Continuity yìí máa wà.
Nítorí ẹgbẹ́, ìlànà ẹgbẹ́ ni wọ́n máa fi ń ṣe ìjọba káàkiri àgbáyé. Tiwa ò rí bẹ́ẹ̀. Ẹgbẹ́ tàwa ó kàn dàbí àtẹ̀gùn lásán ni, ká kàn fi déjọba kí n lè máa ṣe tó bá wù.
So ká má ní ìdánilójú wípé torí wípé ẹgbẹ́ òṣèlú kan náà ló ń tẹ̀síwájú, ìṣèjọba wọn ó yàtọ̀tọ̀.
Ó máa yàtọ̀. Òkìkí lẹ́yìn mọ̀ tí APC jó lórí ẹ̀ nílé ìdáhùn, torí ẹ̀ sọ pé mi ò lè béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀. Kò sí bẹ́ẹ̀ fẹ́ sọ. Ká ní láyé NPN, ayé UPN ni ẹ lè sọ pé ìwòsàn ọ̀fẹ́ UPN ló ń ṣe. Eléyìí bí òun rí, àfi tá a bá máa sọ pé ẹgbẹ́ oní bridge pẹ̀lú kan eléyìí tó dé ní síbáyìí kì í ṣe ẹgbẹ́ oní Pàṣípààrọ̀ owó báwo?
Pàṣípààrọ̀ owó. Ṣí change owó, ẹ mọ̀ pé change wà nínú ẹ̀.
Ìró wọn kàn fi yẹn, tí èèyàn bá máa pẹja lódò, ẹ gbọ́dọ̀ fi nǹkan kan kọ́ ìwò. Tẹ bá lè máa jẹ pápẹ́ lórí ilẹ̀ lẹ́nà, ẹ máa wá bóyá pàṣùn àbí kinní kan. So gbogbo ìyẹn wọ́n kàn fi dẹ̀wọ̀ ni. Ṣé ní gbogbo ẹ̀ jùlọ, kò sí nǹkan tó dàbí ká ní ìjọba tó dáa. Kí ló ń pè ní ìjọba tó dáa? Kí ẹni tó ń bọ̀ tó fẹ́ wá ṣe àkóso kó mọ̀ pé òun fẹ́ wá sìn mí ni, kì í ṣe kó fẹ́ wá ṣọ̀gá. Wípé owó ìlú, owó gbogbo wa ni a gbọ́dọ̀ ṣe kúmọkùmọ. Iṣẹ́ ìlú àfiwá gbèrú sìn ni, kì í ṣe wípé bó bá ṣe wù mí. Ṣé láwọn nǹkan yìí ni ò sí nínú ìṣèjọba? Kò tí ì yé yín. Ṣé rí ìjọba tó ń bọ̀ yìí, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Èmi á sọ àwọn nǹkan kan tíjọba yìí lè fi dọ́gba. Òun kọ́ làwọn nǹkan tẹ̀yìn rí. Arúgbó ló lọ, arúgbó ló ń bọ̀.
Ṣe àlejò àkókò tẹ̀ wá fi taratara bá wa ṣe, ṣùgbọ́n ká bóyá ká gba ìyọ̀ǹda wípé bóyá ní ọjọ́ Ìṣẹ́gun tó ń bọ̀, tẹ bá lè darapọ̀ mọ́ wa.
Kò sí wàhálà, ni wọ́n fẹ́ ká wà wá.
Ṣé níbi tẹ́ ẹ fi ohùn sí pé arúgbó ló ń lọ, arúgbó ló ń bọ̀, ó ní nǹkan kan tèmi náà fẹ́ fà yìí. Ká wo àwọn ọ̀dọ́, ká bẹ̀rẹ̀ sí máa ṣí wọn láwẹ́láwẹ́ lábala lábala, kẹwàá máa yànnà náà, ṣùgbọ́n Kò dá àámú àápapọ̀ ní
Òdìdí ìjọ kan nìyẹn.
ẹja papọ̀ sọ́jọ́ Ìṣẹ́gun tó ń bọ̀ torí àkókò wa.
torí ìròyìn wà ní kété lẹ́yìn ètò yìí, ká má bàa jẹ̀kọ́ tó léwu. Ẹ jẹ́ a máa dúpẹ́ lọ́wọ́ àlejò wa. Bó tiẹ̀ jẹ́ pé òde ku àná, òde ku ọjọ́ 11, wá sílé 11 kiri, òun náà la fọ̀rọ̀ òun ṣe, ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ wọ́n pa gbogbo àwọn ìrìn tì wọ́n wá jẹ wá. Ṣé o, àdúpẹ́, àmọ́ lóore gan gidi, àtúbọ̀ máa rí yín bá lágbára Ọlọ́run. Pẹ́pẹ́pẹ́ lọmọ owó ṣe nílé arọ́, ẹ̀ tún ẹ̀ dàgbà, ẹ̀ dògbó lágbára Ọlọ́run. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń wá ní gbogbo ìgbà. Ẹ wo, níbi la máa fi àdàgbé ètò yìí rọ̀ sí gẹ́gẹ́ bá a ṣe sọ, ṣùgbọ́n ẹ má gbàgbé wípé ohun gbogbo tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ló máa padà dìbò dọ̀la, tọwọ́ máa fi di àyájọ́ irú ọjọ́ báyìí lọ́jọ́ Ajé. Ẹ̀ ṣe ló tiẹ̀ ń dàbí lọ́dọ̀ tèmi bí pọ́dún tuntun la fẹ́ mú.
Ọdún
Ṣé láàrin bóyá ọdún New Year tá a bá sọ pé ọdún tuntun.
Bíi kọ́ ní tó túmọ̀ sí wípé tá a bá bọ́ sínú ọdún tuntun, à á gbà wọ́n lálejò ní sáà tuntun.
Mo ń wọrí ayélujára Gbogbo bí wọ́n ṣe ṣe gbogbo Àbújá dá, ṣé ibi tí wọ́n fẹ́ tún ṣe ètò bíi pé kí n rí ẹgbẹ́ kan tó gbé mi láti bí kó dẹ̀ gbé mi débẹ̀ ṣúọ̀ kí n wà ń bẹ̀.
Kò tí ì kàn ẹni tó bá kàn ẹ̀ wá wà
Ó dáa, wọ́n ní kí má dàrú.
Ó sì ní ọ̀hún ní o má wàá lọ Àbújá o, ẹ ní àbí lẹ́nu ọjọ́ mélòó.
Wọ́n sọ wọ́n ní ẹni tí wọ́n bá fìwé pè kò gbọ́dọ̀ débẹ̀ o.
Kò lè wọ ọbẹ̀ ní kíbi kó mọ̀dé lọ Àbújá kọ́.
Ó gbọ́ wípé tí wọ́n sọ lára ẹ̀, lára nǹkan tó sọ ni pé tó bá rí yàn gan, wọ́n lè yọ̀bọ sí yàn pé ṣé kò kàn ẹ́ ta o.
Ṣé ìrora tó ní kí n máa
Àwọn náà là á bá débẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà fẹ́ fààrẹ tuntun sípò tẹ́ ẹ̀ ń sọ fáwọn aráàlú pé ní ẹ bá pè náà ní kó
Lára pé kò rọrùn, lára pé kò rọrùn ni àwọn àníjọba mọ̀ pé kò rọrùn.
Ẹ bóyá ká nítorí ìdúkokò tó ti wà ńlẹ̀ kò ní ṣeé ṣe.
Lára pé kò rọrùn ni ara òun ló kún ara òun rẹ jíyẹ.
Gbogbo àwọn ayé ìgbà wọn tàfà balẹ̀ wọn gbogbo èèyàn náà àbí inú kóríyá ni wípé ìjọba tuntun ń bọ̀.
Ìwọ náà bá padà níbi ọlọ́jẹ́ ìráyè láti rí Mósè o. Òun lájọ́ jókòó yìí, lájọ́ ṣètò yìí o.
Ẹ wọ ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn èèyàn tá a jọ ṣètò lónìí. Wálé Lẹ́gbẹ̀dẹ́ ló wà lójú òpó Facebook, bá wa dì í mú dáadáa.
Bàbá
Riscott Fúnmiláyọ̀ ló ń bá wa gbé sókè gbé wálé. Mr Ọládòkè.
Àwọn ní Kí ló máa ń pa àwọn yẹn náà?
Àwọn
Gbé jẹ́ séjìká bí má lè máa.
Èjìká ní ṣọ́ọ̀bù.
Èjìká ní ṣọ́ọ̀bù.
Èjìká ní ṣọ́ọ̀bù. Ọládòkè, àwọn náà jókòó gbàgbàgbà, wọ́n wò ṣùnùkùn.
Wọ́n fojú wò wá pé mo fẹ́ káròyìn ẹ dìde, mo fẹ́ káròyìn kí n ka yìí, ẹ má ṣe àkàwá mọ́ ròyìn.
Ibo lọ̀rọ̀ Nǹkan ló ń ṣàánú wa náà, wọ́n náà wò pé ibo lọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí lọ. Àbújá, Àbújá là lè lọ yìí. Àwọn wọ́n sì ṣe Children Day ní ọ̀túnla bóyá
Bóyá sì sí òmò nǹkan ọmọ ìlú ààrẹ Adéolú, tó bá yá máa sọ fún ẹ lẹ́yìn ètò. Ó fi wọ́n wá lórí òròyìn ojú tó kò sí lọ́kábọ̀, ó fi wọ́n wá tó sọ Fúlàní báyìí, èdè Fúlàní mo fẹ́
Bàbá sì ti sọ Bàbá tiẹ̀ ti sọ wípé ẹran àwọn ń dúró tàdé àwọn ní Màálù.
Àṣé màálù. Àṣé màálù ni, àwọn onímàálù ni mo
Ẹ wo, Rẹ̀mílẹ́kún ló dárúkọ màálù, ẹ jẹ́ máa lọlé lápá bí Moses Òkúrọ̀lá lórúkọ tèmi, títí tá a tún máa fi pàdé lọ́sẹ̀ tó ń bọ̀.
Adéolú lèmi ń sọ.
Ẹ jẹ́ àṣẹ jẹ́ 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 o.
Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ mi, ó dìgbà kan náà.
Right here at home with us. The future of this land is in the hands of every man and woman, young and old.